Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Fèyíṣará ló tì mọ́lé, but inú ilé kọ́ ló ti Fèyíṣará mọ́. Ẹni kí Fèyíṣará bọ́ta, kó wá fi gbogbo nǹkan tó ń dùn nínú, kó wá fi búra pé kò ń ṣeṣẹ́ gbogbo ọlọ́pàá, kò sọ́lọ́pàá tó wà ní pàǹtí yẹn tí ò tí ì do. Wọ́n máa ń gbé lọ sùn ni, wọ́n máa ń gbé lọ bá sùn. Iṣẹ́ tó ń ṣe níta náà ló lọ ṣe nínú ibẹ̀ yẹn. Mo ń bọ̀, ẹ dúró ní ìtì lọ. TikTok tún ti hang, so you have to bear with me, please, please, you have to bear with me. Ìmọ̀ nǹkan tó ń ṣe kí ni lọ́sàn-án. Yeah. TikTok, you are not power tapping. Mi mọ̀ nǹkan tó délé ni. Eh, power tap TikTok, please. Can you power tap, please? This is coming off and on. Ó won't affect the chat yẹn. Now, somebody asked a question. Kí TikTok tó wálẹ̀. Somebody said, ta ló wá tì mọ́lé? Fèyíṣará ló tì mọ́lé. Mo ní kẹ́ bá mi bí Fèyíṣará ń sìn. Nǹkan àlejò ló fi ṣe ní police station. Wọ́n tì mọ́lé lóòótọ́. Kí ni reason tí Fèyíṣará ṣe kọ́kọ́ sọ pé Àṣànà fẹ́ set me up? Àṣànà fẹ́ set me up. Fèyíṣará ló lọ sí police station lóòótọ́. Ẹ má gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí Bobrisky. Ó wà police station bọ̀ kò sínú prison. As a matter of fact, iṣẹ́ ìṣìnà tó ń ṣe Lẹ́kí ó gbé dé police station yẹn gan. Because ibi tí mo CCTV mi dé, wọ́n máa ń gbé lọ sùn ní gbogbo àwọn ọlọ́pàá ló ń gbé lọ sùn. Ẹni kó bọ́ta kó sọ pé kò ń ṣe nǹkan àgbésùn náà fòun ṣe ní police station tó wà. Fèyíṣará is not a nurse. They brought Fèyíṣará in just to cover their back. I am telling you that. But gbogbo investigation tèmi ṣe, mo ti fún àwọn team, àwọn legal team. Ẹ jẹ́ ká máa sọ lọ. But èmi sọ fún yín sìn. Àbí kò yẹ yín? Mo ń sọ fún gbogbo yín sìn pé Fèyíṣará was never a nurse. Àgbésùn ló fi ń ṣe ní Lẹ́kí. Yes, àgbésùn ló fi ń ṣe. Ẹ bèrè gbọ́dọ̀ tó wà ní police station. Ṣáwọn ọlọ́pàá ò máa gbé kọ́ lọ máa dó? Ṣé Fèyíṣará ò sọ statement yẹn pé Àṣànà set me up? Ṣé kò sọ bẹ́ẹ̀? Náà mo bèrè lọ́wọ́ yín ni, ẹ̀yin auxiliary nurse tẹ́ wà Nàìjíríà. Èèyàn kan wá fa drip fún yín, ẹ wá wọlé dé oníkẹgbà kẹgun, ẹ̀yin náà dẹ̀gùn. Make it make sense. Wọ́n wá sọ pé wọ́n lọ wá oògùn, ṣé rántí? Gbogbo ẹ̀ la máa play bí. Wọ́n ní wọ́n lọ ra oògùn. Àṣé chemist wà ládùúgbò wọn. Wọ́n mà ní wọn bá sọ pé àwọn rí chemist ládùúgbò. Wọ́n ní wọ́n lọ bí 20 minutes lọ ra oògùn. Make it make sense. Fèyíṣará came there, he doesn't know what and what to give. Wọ́n kàn ní kó wá cover up ni because wọ́n ti pa ọmọ yẹn sára already. Ibi tẹ́ máa dẹ̀ ti mọ̀ ni pé, ṣé wọ́n ti pé Fèyíṣará sọ pé òun ò dá ẹni tó ń jẹ́ Mohbad mọ̀. Òun ò dá ẹni tó jẹ́ Mohbad mọ̀. Kí ló fún aláìdí àgàn pé Mohbad lórí? And you want to tell me Fèyíṣará is a nurse? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
In fact, he didn't even know there was follow-up or anything. It was Bismi that took the number from who is the DJ. I said, Bismi has already witnessed now in the court of, in the inquest. He said, yeah, the DJ. Remember, Bismi was the one that they told us was cleaning wound. Lifestyle told us was cleaning wound in the morning. If you remember, on Sunday morning, when Lifestyle said on his way out, he saw Bismi cleaning wound and he saw blood. You understand? So, I remember, ah, Bismi. I said, okay. He said he doesn't know anything until he just heard that Mohbad is dead. And surprisingly, they said it's his nurse that by Mohbad. I said, okay. We said, okay. Where is the nurse? He asked that we speak to the nurse. The nurse took him.
She said she spoke with the nurse.
Nurse
Ẹ máa gbọ́ nǹkan tó bá nurse sọ.
What happened? Ah, in this her life, nobody has ever died in her hand. Eh? Why did you then kill Mohbad? Why did you kill Mohbad? There is a setup for her. I said, how?
Ṣé gbọ́? Ṣé gbọ́? Blogger Yamanegi sọ pé Feyisara said in her life nobody had died in her presence before. She now asked Feyisara that, so why did you kill Mohbad? Then Feyisara said it was all a setup for her. Set up for her. Who set her up? Who set her up? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Set up. All this explanation, I asked so Spending, sorry. Did you explain this to the police? Yes. In your statement? Yes. And they still detain you? Yes.
Now, we need Baba's lawyer to act. Àfi tó bá yẹ pé wọ́n ti statement is Spending. She said, and I quote, ó lóun bi Spending pé ṣé gbogbo nǹkan tó sọ ìṣọ́ kọ sínú statement? Spending said yes. Ó lóun bi Fèyíṣará náà pé gbogbo nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ yìí ṣọ́ kọ sínú statement? They said yes. So now, tí anything bá wà against nǹkan tó ń sọ bíbá, á jẹ́ pé wọ́n ti ya statement, wọ́n ti tún statement kọ. She denied, okay, she denied saying it, but this is evidence. She said all everything. Yeye Yamaneg said, they said Yeye Yamaneg, she denied saying all these things. This is evidence. Evidence ni mo play fún yín. Ohun mi ṣàkọlẹ̀ gbọ́n bẹ̀. So if she's denying, we have the evidence here. She cannot deny it. She denied it. Okay, this is the evidence. We are going to use this evidence in court. So, ẹni tó bá make up ọ̀rọ̀ yìí o, tèmi dẹ̀ mọ̀ pé òun kọ́ ló make it up. Mo sọ fún yín, nǹkan tó sọ ló wá sọ. Ó wá lè fi tiẹ̀ kún. But ọ̀rọ̀ yìí ò ṣe make up. Ó ti pọ̀ jù. Báwo làwọn èèyàn ṣe máa jókòó tó máa make eléyìí up? No! This is too much. This is too much. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Prime Boy, this explanation, was it given to police? Yes. And they still detain you. So this was the statement you wrote? Yes. Now, Nurse Feyisara, what happened? That she was set up.
Ẹ máa gbọ́.
No, you are the one that buy Mohbad now. Because they said you gave injection léra léra. She said every injection she gave to Mohbad. In fact, she said she doesn't even know who is Mohbad. She doesn't know him. She doesn't know if he's a celebrity or anything. It's after they arrested her. Abi, her mother brought her. She said it was her mother that took her willingly to the place. That was when they knew that she's a celebrity. That she didn't know that he's a celebrity. She said when she got to the place, Mohbad was very weak. She met Mohbad weak on the bed. Very weak.
Ṣé gbọ́? She said she met Mohbad very weak on the bed. Bẹ́ẹ̀dì yẹn ni bàbá ti rí aṣọ ẹ̀jẹ̀. Ṣé rántí? Tọ́ ní bàbá ń parọ́. Ṣé rántí pé bàbá rí aṣọ ẹ̀jẹ̀ lórí bed? What made him weak? Very weak. Yèyé Yamaneg ó expatiate ẹ̀, very weak. Be profusely very weak on the bed. But ìgbà tó tún máa sọ, wọ́n ní pálọ̀ wọ́n ti rí Mohbad on the bed. So orí bẹ́ẹ̀dì yẹn, ibẹ̀ ni bàbá ti rí ẹ̀jẹ̀ táṣọ soak sínú ẹ̀. Àbí kan tí mo sọ yẹn, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She said when she met him weak, she thought to herself, the first thing she can do is to give paracetamol. When she gave paracetamol, the paracetamol she gave is water paracetamol, not intravenous injection. No.
No. Now, remember when they said, "Adura, did you see anything happen?" He said there was a minor argument upstairs after they got back from Ikorodu. Minor argument upstairs was what Adura said. So that you understand when the boy said they fought in the car physically and all the things he was saying, when they got back home, they continued the fight. But Adura said it was a minor argument. But Adura was not in the car. Adura was in the back car where Lifestyle was. To be sincere, Adura won't have even seen any fight because there was not a fight at all between Prime Boy and Mohbad. There was no fight.
Did you hear that? Ṣé tí pé ti confirm ẹ̀? She said there was never a fight between Prime Boy and Mohbad. So ibo ni Spending ti rí jà? Ibo ló ti fi ẹ̀ṣẹ́ fọ́ glass? She confirmed it here. She said there was never a fight. So kí ni mo sọ fún yín lẹ́ẹ̀kan? So gbogbo ìjà tó sọ pé wọ́n jà ní Kòròdú, tí a rí fídíò, tí a rí picture, ibo ló ti make it up? Why tó ṣe parọ́ mọ́ ìjà Kòròdú? Because she is confirming now that Spending said there was not a fight. Ṣe rántí pé mo dẹ̀ sọ fún yín pé tíjà bá wà lóòótọ́, ó jẹ́ ká rí fídíò? I said it. I said there was not a fight. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Spending said it too. Now, he said, she said, no said Mohbad was weak when she got there. So the first thing she did was water paracetamol. On giving water paracetamol, as in, I don't know what they call it, oh, please, medical scholars, you know, water, paracetamol water drinking, that's it.
Ṣe gbọ́? Nọ́ọ̀sì sọ pé paracetamol olómi lòun fún Mohbad. Ibo làwọn ọlọ́pàá ti rí gbogbo syringe, gbogbo orúkọ tó pè pé wọ́n fún nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ yẹn? Ayì máa pé ọlọ́pàá lẹ́jọ́ o. Náà ẹ jẹ́ kí sáré burst bubble yín. Ṣàlàyé pé wọ́n gbé nǹkan kan pé the Lagos State Commissioner want to start prosecution. They are not prosecuting anything. We are not accepting that. Baba's lawyers are not accepting that prosecution. Let me tell you what they want to do. Gbogbo prosecution yẹn, they are gonna cancel everybody tó fẹ́ gbé wá sí inquest. Ìbá nǹkan tó ti mú dání yẹn, ó máa happen pé àwọn Spending lọ fẹ́, sorry, àwọn Prime Boy náà máa lọ prosecute, because anybody ò tí ì rojọ́, Naira Marley ò tí ì rojọ́, Sam Larry ò tí ì rojọ́, driver ò tí ì rojọ́, no, lawyer ò tí ì rojọ́. Gbogbo prosecution tó sọ pé àwọn fẹ́ intervene yẹn, wọ́n fẹ́ cancel little information. Wọ́n ti rí pé information ti open jù. Little information tó get yẹn ló fẹ́ lọ fi prosecute. We are not allowing that prosecution. Baba is gonna talk to the press. They should leave us. Ẹni ọdún tá a bá ṣe justice tán ni. Why tán ṣe ń sáré jump into prosecution? Ta ló fẹ́ prosecute? Ṣé Prime Boy tá àti rí evidence la fẹ́ prosecute ni? Ṣáṣàná ti rojọ́ ni? Ṣé Bella Shmurda ti rojọ́ ni? Ṣé Naira Marley ti rojọ́ ni? Wọ́n ti gbé sí all stations settled. Ṣó ti rojọ́ ni? Why are they rushing to prosecute? Who are they prosecuting? Where is the evidence to prosecute? Prosecution yẹn, ẹ lọ prosecute Àṣànà àtẹni tó lọmọ owó Àṣànà. Orí yín burú, ẹ rò bórí wa ò pé. Àwa náà I act two steps ahead of you ni. Prosecution kọ́, prosecute ní. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So she said he didn't even finish drinking it. He only took a little. And when she saw he was weak, it was Wunmi that suggested to her. You understand that? You understand? She wanted to give intravenous. She only gave two injections. The first she gave right in front of Wunmi was anti-tetanus. In fact, Wunmi said that's how he behaves when he takes.
Okay, let me ask you a question. Ẹ jẹ́ kí n pe mọ́mí aláṣọ àdúrà. Máa pe mọ́mí aláṣọ àdúrà sí. Ẹni tó sick, kò sí wound lára ẹ̀. Why give anti-tetanus?
Ẹ̀yin nọ́ọ̀sì tẹ́ ẹ̀ wò mí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn ni? Ẹ̀yin tẹ́ sọ pé ó kàn weak, there was no sign of wound on him and you quickly gave anti-tetanus. Ẹ jẹ́ ká pé mummy aláṣọ àdúrà. Mo ń bọ̀, mo ń bọ̀. Mi mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe Nàìjíríà, but ẹ jẹ́ kí n pé mummy aláṣọ àdúrà. Mummy aláṣọ àdúrà Adébímpé, mummy Adébímpé, mo ń pọ̀. Ẹ jẹ́ Ọlọ́run jẹ́ kó gbé fóònù. Yeah, ẹ̀ tí ẹ̀ rí sign ní pé ó ní egbò lára, kí ló fún ní anti-tetanus fún? Ẹ jẹ́ Ọlọ́run jẹ́ kí mummy gbé fóònù.
Hello, my darling sister.
Hello, mommy. Ẹ káàsán ma. God bless you, ma. Ẹ má bínú, sorry to disturb you, ma. Mommy, quick question. Mo ń play kankan bíbá ni. Nǹkankan wá ṣẹbọ, àwọn òdẹ sí ní nursing line la ṣe pè yín ma. Mommy, wọ́n nígbà tí nọ́ọ̀sì dọ́dọ̀ Mohbad, wọ́n ní Mohbad weak gan. Wọ́n ló fún ní paracetamol olómi. Ó tún wá fún ní anti-tetanus injection. Mummy, ẹ jọ̀ọ́, kí ni reason tó fi máa ń fún yàn ní anti-tetanus ẹni tó weak? Ẹ bá wa ṣàlàyé màmí, ìfẹ́ sọ̀rọ̀ sí ilẹ̀ ni mà.
Okay. Ẹni tó bá fẹ́ fún ní anti-tetanus injection, that means pé ó ní egbò.
Mummy, ẹ bá mi gbóhùn sókè. Mummy, ẹ gbẹ́nu sí mic.
Okay, mo ń bọ̀, mo ń bọ̀, jẹ́ kí n gbé baby mi fún yàn kí n lè gbẹnu sí mic dáadáa.
Ẹ ṣé, mummy mi, àgbáyé àdálẹ̀.
Àmín. So ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, mummy mi, màmí.
Aha. Ẹni tí wọ́n bá fẹ́ fún ní anti-tetanus injection, ó láti ní egbò, ó láti ní egbò, ó láti ní wound kan, bóyá ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí ní ọjọ́ yẹn ni o, tàbó ti ṣẹlẹ̀ sí níbi irú àná tàbí ìjẹta, tó jẹ́ pé wọn ò fẹ́ kí tetanus wọbẹ̀. Tetanus yẹn jẹ́ is a virus tó máa ń tètè pààyàn, like ó wà deadly gan. Torí ibùdó aláboyún bá bímọ, wọ́n á fún ní Nàìjíríà, but wọ́n ń lò ní UK mọ́, wọ́n ti bá a nẹ̀, wọn kì í fún wa ní tetanus injection mọ́ ní UK, but ní Nàìjíríà, kó tó bímọ, wọ́n á fún ní tetanus injection nítorí pé èèyàn lè ní wound around the perineal area ni wọ́n á tún fún yàn tí èèyàn bá bímọ tún. So ẹni tó bá légbò ló máa ń fún ní anti-tetanus injection. That means pé bóyá Mohbad légbò kan ní ara ló ṣe fún ní, ló ṣe fẹ́ fún ní
anti-tetanus injection. Ẹ ṣé, màmí.
But wọ́n láti prescribe ẹ̀ ní, nọ́ọ̀sì kì í Kó fúnyàn, doctor ló pé kí nọ́ọ̀sì kó fúnyàn wọn.
Fúnyàn.
Nọ́ọ̀sì kankan ò láṣẹ ní abẹ́ òfin all over the world láti fúnyàn ní any injection unless it's prescribed by the doctor.
Doctor.
Even the COVID injection tí gbogbo wa ń gbà, the doctor ló máa prescribe ẹ̀. Wọ́n máa sọ fún yín pé ẹ wá gba COVID injection yín ni o. Doctor ti rí, ó ti rí pé ẹ ti due, ló máa ní pé kẹ́ wá gbà. Nurse kankan ò lè jí kó sọ pé kẹ́ wá gbà.
Ẹ ṣé, mummy.
Mo answer.
Ẹ ṣé ma. Thank you so much, ma. God bless you, ma. We appreciate you, ma.
God bless you. All right.
Yes, ma. Ṣé gbogbo yín gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Why did the nurse give anti-tetanus injection tí Mohbad ò bá ní egbò? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú yín ò ní fọ́, orí yín ò ní dàrú, etí yín ò ní di. Àbí kan tí mo sọ yìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Mo ń bọ̀, mo ń bọ̀. Yeah, okay, mo ń bọ̀.
How he reacts, because the moment she gave that intravenous injection of anti-tetanus, He threw up.
Ṣé ń gbọ́?
Paracetamol syrup, oral, yeah. She said with water, that he couldn't even take it. That he even spoke. Àṣé wọ́n ni náà, but weak. He said it weakly. Ah, ṣé wọ́n ni nọ́ọ̀sì yẹn, that he spoke in Yoruba to her. He spoke when she got there, but he was weak on the bed. So she said she gave the injection. When she gave the intravenous injection of anti-tetanus, Next thing, he threw up.
Lẹ́yìn tí ò légbò.
When he threw up, he had goose pimples that you could see the goose pimples, and he was so weak. And that was the first thing.
Ẹgbọ́n nǹkan téèyàn kan sọ mí báyìí. Ó ní tetanus injection should be given to somebody with a metal wound, nails, sorry, with a metal wound like scissors.
àbí ọ̀bẹ. Ó lẹ́yìn tó bá ní wound scissors àbí ọ̀bẹ náà máa ń fún ní anti-tetanus. Now ẹ wá sọ fún mi, ẹ bá mi pé Fèyíṣará àti Àṣànà, they should make it make sense. Why giving Mohbad anti-tetanus tí ò bá ní wound ọ̀bẹ àbí scissors? Kí iná fi gún Mohbad? Ta ló gún Mohbad? Ṣọ́wọlé gún ni? Ṣàṣànà ló gún ni? Àní a máa débẹ̀.
She gave. So when she gave that, Wunmi then said that's how he behaves. She now went, brought water, cold water, and poured it on him. On pouring the cold water, she now thought to of it that she was now saying, "No, omi yẹn ti pọ̀jù." She said she was telling Wunmi, "Omi yẹn ti pọ̀jù. No, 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 don't pour water. Stop pouring cold water on him." She was then saying, Wunmi said, No, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn." So she then decided that
Bó ṣe máa ń ṣe nìyẹn. Bàbá Mohbad dá, ẹ jẹ́ ká pè wọ́n. Ṣé àbíkú ọmọ lọ́bí ni? Because Àṣànà sọ pé bó ṣe máa ń ṣe nìyẹn. Ìgbésẹ̀ wo làṣànà ti gbé? Ó fẹ́ ọkọ dákúdájí, according to you, Àṣànà. Wọ́n da omi sí lórí, ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Òòrùn ọjọ́ kan pé ọmọ yìí lè sùn kó má jí mọ́. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. So o ti ń gbèrò okú ẹ̀ tipẹ́, o ti ń gbàdúrà ọjọ́ kan tó máa sùn tí ò ní jí mọ́. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tó mọ̀ ẹ́ pé bó ṣe máa ń ṣe nìyẹn, kí ló pe nọ́ọ̀sì fún? Make it make sense. Ẹ̀yin alálùbáríkà, mo bá sọ̀rọ̀. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Mo sọ fún yín pé there was no nurse. Fèyí Ṣara àgbésùn ni, Àṣànà ni, iṣẹ́ ló ń gbé Lẹ́kí, wọ́n kàn jẹ́ kó wọlé wá ni. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Kí ló dé tó ṣe wá pe nurse ìgbà tó bá pé bó ṣe máa ń ṣe nìyẹn, tí ò dẹ̀ ní wound? Ẹ máa gbọ́ mi o. Ó sọ pé kò ní wound, wọn ò gún lọ́bẹ, wọn ò gún ní scissors. Ó ní bó ṣe máa ń ṣe nìyẹn. Kí ló pe nọ́ọ̀sì fún ìgbà tó bá pé bó ṣe máa ń ṣe nìyẹn? Ìgbà bó ṣe máa ń ṣe nìyẹn, Àṣànà, báwo ló ṣe máa ń deal pẹ̀lú ẹ̀? Ó mọ̀ pé nọ́ọ̀sì ń jọ yẹn ìtorí pé o ti gun pa òun ẹ̀ tó máa tì sí lórí ẹ̀wọ̀n nǹkan tó máa fi cover up. Ẹ̀ wá gun pa tán. Tó bá yẹ pé kú dáadáa ni Mohbad kú, kí ló dé tẹ̀ ṣe fídíò "Mohbad is dead, Mohbad is dead"? Ẹ gbé sínú mọ́tò. The fact pé ó parọ́ pé mọ́tò neighbor lẹ fi gbé lọ, neighbor confirm pé mọ́tò Mohbad lẹ fi gbé Mohbad kúrò nílé yẹn. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Láì fọ̀tá pé ó jẹ́ kọ́kọ́ gbogbo yín sẹ́wọ̀n ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó ní bí Mohbad ṣe máa ń ṣe nìyẹn. So kí ló pe nọ́ọ̀sì fún? Ìwọ ṣe treat ẹ bẹ́ẹ̀ ṣe máa ń treat ẹ. Kí ló pe nọ́ọ̀sì fún? Ok, ẹni tó ti mọ bó ṣe máa ń ṣe, kí ló pe nọ́ọ̀sì fún? Ẹ̀yin alálùbáríkà, mò ń bá wí o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ah, could it be that what was the hand swollen and everything, could it be that it's an infection too? Because Wunmi was one that suggested the anti-tetanus. So she still
Ṣẹgbọ́ ṣètìgẹ́tẹ̀. Blogger Yamaneg stated, ó ní Àṣànà ló suggest anti-tetanus. Kí ló dé tí Àṣànà suggest anti-tetanus? Ó ti gun pa, ó ti gun, ó ti rí pé ó kú díẹ̀ kó kú. Kí ló pe nọ́ọ̀sì fún tó wá ń suggest anti-tetanus fún ẹ tí kò légbò? Ibo légbò wà? Àṣànà wá sọ fún wa ibo légbò wà lára Mohbad tó cover up. Ẹ̀jẹ̀ tó wà lórí bed, ara egbò tó jáde yẹn tẹ fi fún anti-tetanus lẹ fi gún. Ẹ gbọ́ mi ni, there is definitely a wound. Now, ọ̀bẹ tó gún nínú ilé, òun ló fi ń parọ́ pé party ló ti gbá mọ́tò tọwọ́ ẹ̀ fi ṣẹ̀jẹ̀. Ẹ ti rí bó ṣe fẹ́ connect dot yẹn. Wọ́n mọ̀ pé tàbá ní kílẹ̀ tó ṣe pé nurse, wọ́n sọ pé torí egbò, àbí nurse lè sọ pé òun rí egbò. Egbò yẹn ló fẹ́ connect mọ́ ìjà tí ò ṣẹlẹ̀ ní Kòròdú tó sọ pé jà wà. Am I communicating? Tẹ́ bá dẹ̀ rántí lóòótọ́, ọlọ́pàá sọ pé Mohbad was bleeding profusely. Ṣáwọn ọlọ́pàá ṣe investigation tó rí pé Mohbad ń bleed lóòótọ́? Àwọn yẹn ló wá fẹ́ gbé DNA wá fáwà. Àwọn yẹn ló fẹ́ pẹ̀rẹ̀ prosecution. Ẹ ní kúre, ẹ lọ prosecute àbí àkọ́bí yín, ká ẹ prosecute àbígbẹ̀yìn yín. Ẹ get the connection yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ parọ́ Ìkòròdú. Ìtọ́gbọ́n máa bèrè pé kí ló ṣe fún ní tetanus injection. TikTok tún ti hang.
Ẹ ṣáà ní sùúrù, ẹ jọ̀ọ́, má bínú. TikTok yẹn hang gan, but it's okay. À ní sùúrù, a máa ní ìjẹ̀bẹ̀ ṣẹ gbọ́. Ń bọ̀, ẹ ní sùúrù, ń bọ̀, ṣẹ gbọ́. TikTok ti hang, ẹ ṣáà ní sùúrù. TikTok ti hang, ẹ ní sùúrù, ṣẹ gbọ́, ẹ jọ̀ọ́ má bínú. Wow. TikTok yẹn ó ti wálẹ̀. Ẹ jẹ́ ká wò bí a máa lè ṣe. I don't know. Wow, ó dàbí mo lè ṣe TikTok yẹn mọ́ o. Ok, ń bọ̀. TikTok yẹn ti wálẹ̀, so àti start again. Yeah, okay, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yẹn lọ, ṣó ti yé yín? So tí TikTok bá wálẹ̀ nsìn, we will stop the chat, then we continue from there. Yeah, ẹ jẹ́ ká máa gbọ́ kíní yẹn lọ, ń bọ̀.
He went ahead again and gave antibiotic. She named the antibiotic. Ọlọ́run rínú. Oh yeah, maybe some people will write it, but me, I didn't write. Mi ní parọ́. Antibiotics. Those were the two things. And Wunmi, it was right in front of Wunmi. Remember, Wunmi told us she wasn't there anymore. She was cooking. She said she never administered anything on him behind Wunmi. Everything she administered was right in front of Wunmi.
So tí Àṣànà ò bá ní skeleton nínú cupboard ẹ̀, why tàṣànà ṣe sọ pé ìgbà tán fún ní abẹ́rẹ́, òun lọ sí fried rice? Ṣẹ́rí, it's because we live in a wicked country called Nigeria. If it is in a civilized country, by now Ashana will not have the effrontery to tell the court that she cannot come to court. Ipa àwọn èèyàn harass òun. This is a person tó yẹ pé gbogbo Dodan Barracks ló gbé wá sí court. This is a person tó ń form celebrity níjọ́ tó wá court tó ń jó. Ó wá ní effrontery láti sọ fún judge pé òun ò lè wá court because wọ́n harass òun. Òun náà ló ń ṣẹlẹ̀ sí wa yìí sí ìdá. Tí ẹ mú àwọn witness tẹ tì wọ́n mọ́lé, tẹ wá mú suspect ẹ tó wà pẹ̀lú Mohbad 24 hours, 48 hours, 72 hours, up till today she's working majestically. Anytime people talk, a sọ pé kó gba station lọ, a sọ pé kó gba station lọ. Ìgbà tó ti bribe wọn bẹ̀, ṣe bóun ló mú Sam Larry sọ pé all stations settled, case closed, no case to answer. Abẹ́gbọ́, ó sọ fún wa pé òun ń ṣe fried rice ńjọ́ yẹn, òun ni nọ́ọ̀sì confirm yìí, ó ló wà níbẹ̀, kò kúrò ńbẹ̀. No, tó bá jẹ́ pé ikú Ọlọ́run ni Mohbad kú lóòótọ́, kí ló fa gbogbo irọ́ yìí? Kí ló fa gbogbo cover up yìí? Kí ló fa pé à ń fi rọ́kọ àfi ń cover kan? Make it make sense. Ó lulẹ̀ nation. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Nothing. Then she noticed that he was weaker. He was weaker. So she thought to herself to go and buy, I don't know, is it RRT àbí kí lẹ máa ń pè é. She mentioned the ìwà nǹkan tí wọ́n máa ń mu orally yẹn pé ó weak. Even when she got there, he was weak. So that was why it was suggested to her that kó àbí kó fún láti tetanus, kó má jẹ́ pé ó ti lọ ní infection. So anti-tetanus was administered, antibiotic was administered.
That was all she administered. But Wunmi, when he was still fainting, kept going. Then she told him, told her no, and he was clothed. Ó láṣọ lára. Let me go and get mi mọ nǹkan tó pe kinní yẹn so that they can give to Mohbad. So she went. As she was on her way coming back, abi going, she even got back. Not that anybody called her. On getting back, she saw that they had naked Mohbad. He was only in pants. And they were pouring water on him. And she was like, "Ah, ah, why are you people pouring water on him? Cold water." Pé Wunmi and maybe DJ àbí nǹkankan, and they were pouring water on him. By the time she touched Mohbad, he was no more alive.
Kí ló dé tó ń da omi sí Mohbad lára?
That Mohbad ó fi ṣàkóbá fóun ni, pé it's a setup for her. That's what
Ṣe gbọ́ pé mo sọ? Ṣe rántí pé mo sọ? I said Fèyíṣará said in the prison pé wọ́n Àṣànà fi Mohbad ṣe àkóbá fóun ni. Òun náà ni Nurse Yamaneg ń confirm sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She understand by what happened to her. I now said, number one, the injection he gave intravenously, those two injections, do you know that it can kill? He said, never. I don't know, doctors, you people should know now. Is it not possible that it can kill? Injection that they give intravenously, what do they call it? Those two. She said it can never kill. Is it true?
Now, why was Mohbad weak? Could it be true the fight they were fighting that made Mohbad very, very weak? Why give Mohbad anti-tetanus if he was not stabbed? Why? Kí náà ṣe fún ìgbà tí nọ́ọ̀sì yẹn bọ̀tà? Kí náà ṣe fún Mohbad tó yẹ pé ìgbà tí nọ́ọ̀sì bá fi padà wá, wọ́n ti da omi sí Mohbad lórí, Mohbad ti kú? What transpired between these people and Mohbad? What did they do to Mohbad? Why all the lies to cover up? Why are they covering up? If all what they said happened to Mohbad was true. Ah, Mi tí rí ẹni tá bínú obìnrin tàbí àdágbéjáde nínú ìyá ẹ̀ tó máa lóun fẹ́ gba Àṣànà sílẹ̀. Àṣànà, mo fẹ́ mọ ẹni tó bí pápá lòlò fún. Mo tún sọ lè níṣẹ́, mo kọ́rọ̀ mi jẹ. Kó jẹ́ Tinubu ló bí fún. Tá a bá gba justice, kẹ́ pè mí lọ́mọ àlè. Àní mo fẹ́ mọ ẹni tó bí ọmọ yẹn fún sẹ́. Mo fẹ́ mọ àṣírí tó ń bò sẹ́. Tí àṣírí ò bá tú, kó pè mí lọ́mọ àlè. O kò wọ́n pé o lè pa ọmọ ọlọ́mọ lápagbé lẹ́yìn tẹ́ pa sáyé àtiwọ́ àtìyá ẹ. Gbogbo nǹkan tó ọmọ fi ń ṣe ọmọkùnrin, gbogbo owó tó yẹ kó máa ná kó máa fi tọ́jú ìyá àti bàbá ẹ̀, ẹ gbà mọ́ lọ́wọ́, ẹ sọ́ di dìdìrìn, ẹ máa lẹ̀ mọ́. Tó bá lanu pé òun fẹ́ sọ̀rọ̀, wàá sọ pé ó máa ba ayé ẹ̀ jẹ́, mọ́ ṣe bá ayé little frosh jẹ́. Mohbad said, and I quote, ó ní o ti ń ṣe tipẹ́, ó ní eléyìí ló máa fi ṣàṣemọ́. Tí ò bá fi ṣàṣemọ́, kó sọ pé kò sí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
She said it can never kill, that Mohbad was already weak by the time she got there. Because she said it is two injections she gave, only two injections, and she named the two, anti-tetanus and antibiotic, two. Then only oral, and that till Mohbad died, as in when she came back to the house and met water, they had naked him, that he was wearing a white pants, that they had naked him, and they were pointing.
Ṣé rántí pé pátá white ni Mohbad wọ̀ lọ sí show yẹn? So definitely wọ́n ti pa ọmọ yẹn lápasáyé kó tó pe nurse. So kò change, kò bọ́ṣọ lára. Aṣọ tó wọ̀ yẹn, inú ẹ̀ ló kú sí. Tẹ́ bá dẹ̀ rántí pé inú pátá yẹn, kí ló mú wọn tó ṣò wá ní 2 seconds video tó kọ̀ tẹ̀? Bó ṣe rí pọ́n gbé lọ síbi orí Mohbad, wọ́n kọ̀ tẹ̀.
Kí ló dé tó gbé Mohbad sínú mọ́tò kó tó sọ pé Mohbad ti kú? Wọn ò ṣe fi Mohbad sínú ilé tó ti kú yẹn, kó ṣe fídíò kí gbogbo ayé rí, káwọn àbú ebel kó lọ wò ó níbẹ̀ kó tó gbé kúrò. Kí ló mú wọn gbé kúrò tó wá jókòó sínú mọ́tò tó wá ní Mohbad ti kú o? Wọ́n wá show 2 seconds video. Aṣáná ò ní kúre. Ìwọ àtẹ tó kọ script yẹn fún ẹ, ẹ máa lọ bá Mohbad lọ́hùn ni. Ẹlẹ́kọ̀ọ́rùn polówó. Bí wọ́n bá ṣe rere, ara kí ó ra ya o. Kí ló dé tẹ́ ẹ̀ fi Mohbad sínú ilé ibi tó ti kú, kẹ́ ṣe fídíò bó ṣe ṣe fídíò Sàló, Sàló ti kú o, wọ́n ti yìnbọn fún Sàló? Ẹ̀yin ò ṣe ṣé bẹ́ẹ̀ kẹjẹ́ káwa tó kù dájọ́. Kí lẹ sáré gbé kúrò nínú ilé fún tẹgbẹ́ sínú mọ́tò? Mohbad ti kú, 2 seconds video sórí celebrity Sàló gan àrí fídíò ẹ̀, ẹnu ni mánéjà ẹ fi sọ, gbogbo Èkó ló dé hospital yẹn. Ẹ̀yin ò ṣe ṣe Mohbad bẹ́ẹ̀. Àṣànà owó ò mọ́, ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, ẹ̀jẹ̀ Mohbad máa sunkún kú fún ẹni. Mo ò fẹ́ mọ bó ṣe lè dì láyé, ò ní nísinmi àfi tó bá sọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Water on him. But when she left, he was weak. And she met him weak anyway. She met him weak. Anyway, so they were pouring water on him. She met them, and she was even angry when she saw them that they were pouring water on him. She said she was asking, "Why are you people pouring water?" You know, at one point, it's like we heard something about water. I don't know where. I just know at one point from all this damn story, we heard water. I don't know where we heard the water from, but I heard the water at one point. But she then said they were pouring water on him when she got, but when she got there, the guy was weak and there was not a fight. I said there was not a fight. The question I asked, did you ask what the wound you saw and the swell and everything? Did you ask question about what happened? She said yes, that when she got there, she said, "Ah, what caused this wound?" They said he had a fight at the concert they went a day before. They said they had a fight at the concert, maybe.
Ẹ má gbàgbé pé ìyá Mohbad pè ní Monday. Ìyá Mohbad alálàá, ìyá Mohbad àdúrà ti pé pé Mohbad ti kú ni. Ẹ má gbàgbé pé bàbá sọ pé Blessing ti sọ fún mi, ṣùgbọ́n mo ká sára. Bí Blessing ṣe sọ fún bàbá, bẹ́ẹ̀ náà làdúrà ṣe sọ fún ìyá Mohbad. Òun ló mú ìyá Mohbad pè ipe Mohbad ń kọ́. Àṣànà said, and I quote, ó ní, "Mummy, ṣé ẹ gbọ́ nǹkan kan ni?" Ṣé ìyá ò lè pè kó béèrè ọmọ ẹ̀ ni? Wáì tó sáré béèrè ìyá Mohbad pé ṣé ẹ gbọ́ nǹkan kan ni? Wọ́n ní Mohbad ń kọ́. Ó ní, "Mummy, ṣé ẹ gbọ́ nǹkan kan ni?" Ó ní, "Mo ò gbọ́ nǹkan kan o, mo kàn lálàá rí sìn ni." Ó sùn síbí. Kí ló dé tó sọ fún ìyá ẹ̀ pé ó sick àbí pé ó ń gba drip? Ó ló sùn síbí pé ó ń sùn. Ìyá yẹn ní kò pé 2 hours ló sáré pè padà, "Mummy, ẹ gbà mí o, àníròkọ ọmọ o, àníròkọ ọmọ o." Èyí tẹ fi ń pè ìyá ẹ̀, kí ló dé tẹ̀ ṣe fídíò? Gbogbo ìgbà tó pè yẹn, ẹ má gbàgbé pé ọmọ yẹn ti kú. Ìtorí ẹ̀ ló ṣe béèrè pé ṣé ẹ gbọ́ nǹkan kan ni. Àdúrà ti sáré pè ìyá ẹ̀ bó ṣe pé Ìbùkún pé bọ̀dá mi ti kú o, ẹ̀ka sára. Ìbùkún náà pé bàbá, ó ní ẹ̀gbọ́n mi ti kú o, ẹ̀ka sára. Àfi tí gbogbo fídíò ìbá ti lọ. Mo ti sọ fún yín, justice for Mohbad is going to be very very long. Torí ẹ̀ mo ṣe ń wo àwọn olórí burúkú tó sọ pé Ṣadé ti gba justice. Ẹ̀mí èèyàn là ń sọ yìí, and this is happening in Nigeria. Even nílùú òyìnbó l'Amẹ́ríkà, it took them years kan tó rí ẹni tó pa Tupac. So tí n bá wọ àwọn olórí burúkú, àwọn aláyé bàjẹ́ bíi Arífá tó ní Ṣadé ti gba justice, mo máa ń wò wọ́n ni pé ẹ ìgbà tó yẹ pé kókò gbé kó gbé fake secretary ọba wa, kó sọ pé kó wá parọ́ pé ọba fẹ́ bribe òun nìkan ló mọ̀. Ṣé kí n máa ṣáájú owó tárífà gbà lórí íńtánẹ́ẹ̀tì? Àǹtí kan wà l'Amẹ́ríkà, ó gbà kò gbà rárá, á gba ₦10 million lọ́wọ́ àǹtí yẹn. Òun á pè, ìyàwó ẹ̀ á pè, àwọn ọmọ á pè. Mi ì tí ráyè tiẹ̀ o. Àrífà, ìwọ sọ pé Ṣadé ti rí justice.
Òun ló mú ẹ tó wọnú justice for Mohbad tó gbé rọwọ́ bẹ̀. Anywhere bẹ̀lẹ̀ face. Ó fẹ́ gbá èmi náà gbà tó wà ní prison. Kémi wá bọ́ta wá bóun gbowó. 15 million lọ sọ pé kóun san nínú kóòtù. Èèyàn kan ló wá já mi sí pé wọn kì í gbowó. Ó ní wọn kì í gbowó, báwo ló ṣe jẹ́ 15 million? Èmi tẹ̀ wá sọ pé òkè màá lọ bẹ́ẹ̀ sọ lórí platform mi o. Ah, ẹ bá sọ síta o, ẹ kàn bá mi pé àwọn ọ̀rẹ́ yín olówó. Ẹ bá mi pé àwọn ọ̀rẹ́ yín olówó kẹ́ni kan dá 15 million yẹn fún mi. Mo ní kí ni mo fẹ́ sọ fún wọn? Ṣé mi máa sọ pé mo fẹ́ lówó ni? Nǹkan tó mú mi tí mo bọ́ta wá polówó ẹ̀ nìyẹn o. Ẹ pé mo ò dá sí pé kẹ́ dáwó fún. Ó ní kémi má dárúkọ òun. Ah, ó ní ẹ má dárúkọ mi, ẹ má dárúkọ mi. Ẹ kàn bá mi pé àwọn ọ̀rẹ́ yín olówó. Ìgbà tó ti rí pé mo ní wọ́n ra mọ́tò fún bàbá. Àwọn olórí burúkú tí n bá sọ fún yín pé gbogbo wọn olè ni wọ́n, ẹ máa ní BJ fi wọ́n lẹ̀. Olè, olè, ole, àgàgà rífà yẹn. Ó kókó máa gbébọn, ó dẹ̀ ń gbébọn lóru. Ẹni kó bọ́ síta, àǹtí kan wà l'Amẹ́ríkà, ó kéré jù 10 million àǹtí yẹn. Èmi gangan bá àǹtí yẹn sọ̀rọ̀ gbà tó yá. Mo ní àǹtí, ẹ má fún àtìyàwó ẹ̀ lówó mọ́. Mo ní ẹ tó nídìí owó tó dẹ̀ fẹ́ ṣèyàwó, ìyàwó yóò fẹ́ fi gbá gbogbo yín náà ni. Ó more than 10 million ló gbà lọ́wọ́ àǹtí yẹn. Ìfẹ́ dárúkọ àǹtí yẹn ni. Mo láti pe àǹtí yẹn ìgbà tí mo gbọ́rọ̀ yìí bí yóò gùn lọ fi ń gbowó lọ́wọ́ àǹtí yẹn ni o. Òun á pè, ìyàwó á pè, àwọn máa pè, àwọn mò tí jẹun, ìjọ 250, ìjọ 500,000. Ó kéré jù, wọn á gba 10 million lọ́wọ́ àǹtí yẹn. Very disappointing. Ẹ̀rí pé wà tó dé yẹn tí wọ́n máa tọ́ tí wọ́n máa ní BJ filẹ̀ filẹ̀. Ó tún lọ bá bàbá 3 days ago, 3 weeks ago. Ó ní àwọn ọ̀rọ̀ àwọn yìí wà ń kóòtù kí bàbá fóun lówó. Bàbá yẹn ló wá ń bú nínú kòsíkòsí. Bàbá fún ní 200,000. Ó gba 200,000 lọ́wọ́ bàbá. Ó tún wá bọ́ta, ó wá ń fi ọ̀bẹ yìí jẹ bàbá yẹn ń ṣu. Ẹ̀yin ò ṣe máa bọ́ta kẹ́ máa sọ nǹkan tẹ̀ ń ṣe lẹ́yìn. Mi ì tí ráyè tiẹ̀ o, ẹ jẹ́ ká máa gbélé lọ.
They went a day or 2 days. You understand that that was what they told her. But she wasn't even interested to know if is a musician, be a bouncer or some, that they had a fight. He had a fight at the party or something they went. So she's aware that this were wound came from a fight he had at a party. You know, he went. So now that was what the only thing she asked and nothing more. And she didn't even know he's a celebrity. She didn't know if he's a bouncer or anything. That she was set up and she knows that she has been set up.
Ṣe gbọ́? Ṣe rí pé set up ní nọ́ọ̀sì yẹn ń tẹnumọ́? Set up, set up, set up ní nọ́ọ̀sì yẹn ń tẹnumọ́. Ṣe ń gbọ́? Ṣe rí pé nọ́ọ̀sì yẹn sì náà wá ń cover up? Now this is my question. Nọ́ọ̀sì tó ń pariwo set up, set up, ìgbà tó ní kí nọ́ọ̀sì máa bọ̀ ní court kó wá exonerate rẹ̀, why tí nọ́ọ̀sì yẹn ń sá? Ṣe rí pé wọ́n ti kan wọ́n bẹ̀ yẹn? This was the nurse tó ń pariwo set up, they set me up, they set me up. Now, the inquest called you to come and exonerate yourself. Why are you running? Who is telling you not to come to court? Why are you scared to go to court? Court is meant for you to say your truth. You said, Ashana set you up. Accepted. Why can't you go to court to say your truth? If truly you were set up. Ẹ jẹ́ ká máa pè lọ.
Thank you. After hearing everything, in fact, there are so many things I would like them to help me ask Wunmi. All these people, I don't know who they are pointing at. I am scared. Now, the question I want to ask, there are many things they said Mohbad said in the car.
Ẹ máa gbọ́ o.
Wunmi, I think it is time you go with your lawyer. It's an advice, so you can choose now to tell your sister to come and abuse me again. It's an advice. If it is true, all those things Mohbad said those things and they are living witnesses, because ó pọ̀, I don't want to say it online.
Ṣe gbọ́? Ó pọ̀.
But ó pọ̀, ó dẹ̀ bad.
Ó pọ̀, ó dẹ̀ bad.
Ó ti pọ̀ jù fẹ́mi mi. Èmi gan bẹ̀rù.
Èmi gan bẹ̀rù.
Ṣé mo lè fẹ́?
Ṣe gbọ́? Blogger Yamanek said, ah, ọ̀rọ̀ yẹn pọ̀, ó pọ̀ fún ẹ̀mí mi, èmi gan bẹ̀rù láti sọ. So we are not going to blame her. That was why she became their friends.
That was why she decided to be their friend. And when she came back from Nigeria, she started celebrating them. And that was when she told us she's no more interested in justice for Mohbad. Ṣé gbogbo yín rántí? Later ló tún wá come back to it. Ṣé gbogbo yín rántí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ó lẹ́rù gan ń ba òun láti sọ. Ah! Ó mà dùn mí tí ò ń ṣe mí ni mo gbọ́ kinní yìí o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I think it is time you go with your lawyer, since you have one.
Kíní tún ti drop. I don't know what is happening. TikTok. TikTok, I don't know what is happening. I don't know what you can do, honestly. Ó tún ti stop TikTok. Ṣẹ́yìn ẹ̀yin Facebook àti Instagram, ṣé ń gbọ́? Ó ní kí Àṣànà lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ẹ̀, ó lóun ò mọ bó ṣe lè bọ́nú eléyìí. Màá ní kí Sister Comfy kọ́ má gbójú ẹ̀ sí, kọ́ fi fídíò yìí láti 45 minutes. Màá ní kí Sister Comfy kan bá wa fi sínú fídíò, wọ́n lè gbé ojú Àṣànà àti gbogbo àwọn tó involve, kọ́ gbójú wọn sí, kọ́ wá fi ohun tiẹ̀ sí, kí gbogbo ayé kalẹ̀ share, kí gbogbo ayé lè máa gbọ́. Adé máa gbé sórí wall lójoojúmọ́ kí gbogbo ayé lè gbọ́, because ọ̀rọ̀ tán bá blogger Yamanegi sọ́nbí báyìí, ẹ mọ̀ pé this is their truth, because ẹ má gbàgbé pé inú ẹ̀wọ̀n ló wà ń gbà yẹn, inú prison ló wà ń gbà yẹn. Yeah, I'm going again. Ẹ jẹ́ kí n tún lọ.